A kú ojúmọ́, a kú ojúmọ́ mà, a kú ojúmọ́ mọ́, àjèrè bí ọ̀dọ̀ọ̀dù bí ṣe dáadáa la bá yín, ẹ̀yin gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ní tilé toko lẹ́yìn odi. Ó dẹ̀ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè kóòtù òjíire tí ń sọ orílẹ̀-èdè Yorùbá, àjíǹde ara yóò mọ̀ jẹ́, ṣe dáadáa la bá yín o. Èmi ọmọ yín náà ni olóòtú Yorùbá, ẹ jí ẹ má sùn. Mo kí ọkùnrin, mo sì kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí onílé, mo sì kí àlejò, mo kí gbogbo yín o. Ṣe dáadáa la bá yín. Ẹ rí lówùúrọ̀ tòní, nǹkan kan ni mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò rẹ̀ lórí ọ̀rọ̀ ìfinijoyè nílẹ̀ Yorùbá. Ṣé rí oyè jíjẹ nílẹ̀ Yorùbá, nǹkan pàtàkì ni. Yàtọ̀ sí oyè àárín ìlú, oyè ìlú tí ń ṣe àwọn oyè ìdílé sí ìdílé, oyè ọba sípò ọba, oyè fáàrí ọ̀tọ̀, oyè jíjẹ lórí fáàrí ọ̀tọ̀. Ṣé rí bàbá wa Ọ̀nìrìnsà, kádé ó pẹ́ lórí o, a kí yín o. Nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ọdún 10 lórí ìtẹ́ bàbá wọn, wọ́n ṣe ìfinijoyè lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n fi ìyá wa aya Bọ́lá Ahmed Tinubu, Olúrẹ̀mí Tinubu, tí ń ṣe First Lady tòní, wọ́n fi wọ́n joyè ní Ilé Ifẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Gbogbo tá à ń sọ yìí, ràbàràbà rẹ̀ sólè tí ìpọ́sẹ̀ 2 ni. A tó rí lánàá òde òní àbíjẹta tí wọ́n fi Ṣèyí Tinubu jẹ ọ̀kan lọ́mọ gbogbo ilẹ̀ Yorùbá land, léyìí tó jẹ́ pé ó wá látọwọ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́. Kádé ó pẹ́ lórí o, kí bàbá yèyé. Mo sọ̀rọ̀ kan, àwọn kan pè mí, wọ́n ní ká mọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ lọ́balọ́ba mọ́, ṣùgbọ́n kò sí bá ṣe ní mẹ́nu lé, torí mo rí ipò yẹn, ipò Ọọ̀ni Ifẹ̀ àti ipò ọba Aláàfin Ọ̀yọ́, ipò méjèèjì ìyàn àgbà ti pọ̀ jù ń bẹ̀. Wọ́n ń jà ságbà pé èmi ni ọba aládé àkọ́kọ́, èmi ni number one tí ilẹ̀ Yorùbá sì mí sí mi. Ṣùgbọ́n tá a rí bẹ́ẹ̀ ni pé a rí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ wípé wọ́n ń fi èsì sí gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n ń rí gbogbo ọ̀rọ̀ yẹn rò, wọ́n kì í rí gbọ́, wọ́n kì í rí gbọ́, wọ́n kì í rí rò rárá. Bọ́ Aláàfin, ọ̀rọ̀ yẹn máa ń múmú láyà wọn. Mo sì mọ̀ pé kì í ṣẹ̀bi wọn o, ẹ̀bi àwọn olùpìtàn, olùpìtànkítàn fáláàfin. Ẹ̀yin gangan lọ̀tá Yorùbá, ẹ̀yin gangan lọ̀tá orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin ni o, ẹ̀yin lẹ́ ń dá wàhálà lẹ̀ láàrin àwọn lọ́balọ́ba yìí. Ẹ sì ṣe wí agbẹjẹmọ́wọ́, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ sinmi, ẹ yéé fi fàǹfà sáàrin àwọn lọ́balọ́ba mọ́. Ẹ jẹ́ kí ó rò pé kó lodò kó lọ sinmi. Ń ló bí bàbá wa Aláàfin Ọ̀yọ́ náà ṣe sáré fi ti Ṣèyí Tinubu lọ jẹ ọ̀kan lọ́mọ fún Yorùbá land. Léyìí tó túmọ̀ sí pé tọ́ọ̀nì of Ifẹ̀ bá fìyàn jẹ lónìí, tó bá dọ̀la àwọn náà fìyàn jẹ. Ẹ̀yin bàbá méjèèjì, ẹ kúkú sinmi, à ń fìyàn joyè. Tó ẹ pé tí mo dá wàhálà lẹ́ lẹ́nu pé èmi ni mo láǹfààní àti mo fìyàn jẹ, èmi ni mi ò láǹfààní àti mo fìyàn jẹ. Mo rí i pé ní ń dá wàhálà lẹ́lẹ́ báyìí o. Ọ̀dọ̀ Aláàfin sì ni kíní fi ìdí sí tó pọ̀ jù, torí Aláàfin ló ń rí rò púpọ̀. Bàbá Aláàfin Ọ̀yọ́, ìmọ̀ràn ni fún yín. Ẹ gbé gbogbo àwọn nǹkan yìí, ẹ gbé kúrò lọ́kàn. Ẹ̀yin ọba, ẹ ṣèpàdé pọ̀, ẹ bára yín sọ̀rọ̀. Bóun ní ilẹ̀ Yorùbá ó ṣe gòkè àgbà, bóun là ṣe ní dúró sójú kan. Ẹ wá dúró wàhálà tọmọ ilẹ̀ Yorùbá torí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ kojú nínú ọdún tuntun tá à ń bọ̀ yìí. Ẹ wá dúró wàhálà tá a fẹ́ fèsì. Ẹ wá rí ààrẹ pè kẹ́yìn náà sí ẹ, kẹ́yìn ọba yìí kẹ́ sonú papọ̀, kẹ́ ẹ rí wọn bá sọ̀rọ̀, kẹ́ ẹ rárẹ̀ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ó ṣe tax, ó ṣe tax tí wọ́n ń bá kiri. Áùsì ní táwọn sáyìn kọ́ lélẹ̀, yàtọ̀ sí tí wọ́n ń padà ànáǹsì jáde. Ṣé wá rí i pé ìjọba orílẹ̀-èdè bàbá yẹn kàn ń ṣe bó ṣe wù wọ́n ni.
Ọmọ Yorùbá sì ni ẹ̀yin, bàbá sì ni ẹ̀yin ní ọmọ yín ní, ẹ lè bá sọ̀rọ̀. Ipò tẹ́ ẹ wà, ipò tó ju ààrẹ lọ ní. Tí bá ṣègbà tẹ́ ń ti òṣèlú bọ̀ ló jẹ́ kí ipò yìí wà nípò tó jẹ́ low level sí olóṣèlú. Ẹ̀yin lẹ lọ, ẹ̀yin lẹ làárẹ̀. Ní tẹ́ bá sọ fún yóò ṣe. Ọmọ yín sì ni, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀. Ìtẹ́ ń ṣe yìí ní mẹ̀kúnnù la. Ṣe ti rí bá nípa tó ti paná tá à ń sọnù lórílẹ̀‐èdè Nàìjíríà? Iná náà tó ti mú lọ, ìgbà wo náà mú un dé, wọ́n tó ti pa. Ṣé bá ṣe máa bá a lọ náà ni? Ara nǹkan tá à ń sọ leléyìí o. Sẹ́yìn náà ti rí báyìí. Ẹ wá ní pé àní máa pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, kí n kálukú máa dúndùn rẹ̀, kí n kálukú máa lọ́nlọ́ rẹ̀. Bó la ṣe ní máa pè fún? Á pè fún. Ṣé n tí ń ṣẹlẹ̀, ṣé nǹkan tó dáa ni? Ẹ wá sọ náà di, ẹ sọ di tọ́, ẹ sọ di nǹkan ṣeré àwọn ọmọdé. Tó bá wù yẹn ẹ tán, tó bá wù yẹn lè má tán. Ẹ sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá yẹn sì dúró, ẹ̀ ń wòran. Ẹ̀yin lọ́balọ́ba, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń já sí, àgbàlẹ̀ ń já sí. Ilẹ̀ Yorùbá wàá múmú láyà yín láti jẹ́ pé kẹ́ ẹ ṣe ìpàdé papọ̀ bí ilẹ̀ Yorùbá ó ṣe gbòmìnira kó lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà amúnisìn, bá ṣe bọ́ lóko ẹrú Nàìjíríà, táwa náà ó dá dúró. Ẹ wo, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lórọ̀ yìí o. Ó kàn ní nǹkan sáré ṣe fẹ́ràn yìí ni, torí ara náà ò fi bẹ́ẹ̀ le dáadáa díẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi létílé tóko, ẹ má bá mi share ètò mi, ẹ má bá mi like ẹ, kẹ́ sì má bá mi comment ẹ. Ẹ má gbàgbé láti má bá mi subscribe ẹ sórí YouTube Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Èmi ọmọ yín náà mo wà ń bẹ̀, olólùfẹ́ yín, Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ká tó fi re pàdé o. Ó dàbọ̀.